A fẹ́ kọ aburú fáwọn èèyàn. Má ṣe zina, ìyàwó ni ó fẹ́. Má jalè, ìsàní ò mójútó. Má máa ṣépè, gbọ́dọ̀ ìrántí Allah ní kò jẹ́ kó pọ̀ lẹ́nu rẹ̀. Owó yẹn ọ̀dá, owó tó rí yùn kò dá, haramu ni sogúndogójì. Ẹ bá pè ní cbs, ẹ bá pè ní mbs, torí nígbà máa tún gbé jáde ní mbs, àwọn kò tún dà lọ́bẹ̀, nítorí pé iná tó jó àwọn kan ò jó òun. Tó náà bá wá di iná tó lana, yọ wá máa pariwo ká. Sẹ́ńgbà táwọn yóò rọlù síbẹ̀ sí náà, wọ́n kúkú pariwo fún wa náà. Ẹlòmí pé gbogbo nǹkan ni ẹ dá lọ́dọ̀ àwọn eléyẹn. Ó ti wá dá báyìí. Ẹ wo a trillion of naira nínú kòsíkòsí táwọn jí kó lọ. Torí ẹ̀ tábà ti sọ pé kinní kan ọ̀dà àfẹ́tọ́ da hàn wọ́n ló kù sí lọ́wọ́. Wọn náà rí i pé ìrọ̀rùn ní sẹ̀rí àbádé. Ẹnikẹ́ni tó bá sì tẹ̀lé, ìrọ̀rùn ni ó bá pàdé. Kólú ẹlẹ́dàá kó jẹ́ káwa akájọ́ kan náà àti ọba rọrùn pàdé láyé ń bí àti lọ́la gbẹ̀ndàl kìyàmà.